Èèlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun, òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́, ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ káàbọ̀ padà sí abala ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ tòní yìí, ó ní agbára gan, kò fi gbogbo ara yẹ kéèyàn rẹ́rìn, àmọ́ kò sí ní tá a ṣe náà. Ìwé àná náà là ń sọ pé n tó bá ti ń ṣẹlẹ̀, ká mọ́ kó lé ọkàn jù, pé ká máa ro gbogbo nǹkan níwọ̀nba. Kó dẹ̀ sí bí nǹkan ṣe lè díjú tó tí ò ní padà ní ọ̀nà àbáyọ tàbí ojútùú.
Bí o bá tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ò ní tóbi báyìí.
Ká fọ̀bẹ̀ bù nǹkan tó bá dẹ̀ ti lelelelele náà, kò sígbà tí ò ní rọ̀. Ìyẹn ní nípa ti ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Kó wá tó di pé a bọ́ sínú ọ̀rọ̀ náà, mo fẹ́ kí àlejò wa pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò yìí, àlejò wa.
Atọ́kùn, mo kí yín, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan. Ẹnu oníkàn báyìí ló yẹ ká ti gbọ́ pọ̀n. A lè porúkọ yín ká mọ̀ pé kanlẹ̀kanlẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé ara yín fún àwọn ará nulẹ̀.
Ẹ ṣeun ẹ atọ́kùn, ẹ̀yin ará ilé náà, mo kí yín wípé ẹ kú fetíléko. Ẹ òdú ni mí, kì í ṣàìmọ̀ olóko. Orúkọ tèmi, mi ò tí ì yí padà, mi ò dẹ̀ nírònú láti yí orúkọ yẹn padà. Jákèjádò ìpínlẹ̀ Ondo State àti káàkiri ni wọ́n ti mọ orúkọ yẹn. Ìyẹn ni Comrade Délé Àkárìgbò, orúkọ tèmi nìyẹn. Ẹ ṣé.
Inú mi dùn láti mọ̀ yín lónìí, Comrade Délé Àkárìgbò.
Ẹ ṣé.
Eléjì rẹ ò wá ṣe aṣọ lójú eégún.
Comrade wa, ẹ káàbọ̀, àbí kí n pé àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
A rí i pé tá a bá wò yín dáadáa, ọ̀kan náà àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn ní lámẹ̀tọ́. Ìbéèrè n tí ń jẹ wá lógún, ọ̀rọ̀ tí ń lọ yìí òun la fi pé ẹni bá mojú ògùn nípa bìnírè, òun ló jẹ́ àgbẹ̀yìn wá gangan pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ lè tan ìmọ́lẹ̀ sí ní tá a fẹ́ béèrè. Àlejò wa, tá a bá ní àkàlẹ́ ní èjì ẹ̀ta, tá a bá wò dáadáa ọ̀rọ̀ àwọn SARS yìí, àwọn ọlọ́pàá ìjọba yìí, ńgbà kan SARS wọ́n jẹ́, ó ti yá, wọ́n ní wọ́n tún yí sí federal SARS.
SARS.
Wọ́n pa orúkọ dà, wọ́n rò pọ́n pa sọ̀dà ìwà nù wọn náà, Wọ́n rò pé
Ìwà ńkọ́?
Ìyẹn sì wà, wọ́n wà ńbẹ̀.
Ńbẹ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ wọn, tá a bá ní àwọ̀ lemọ́ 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 wọn, ẹ rí i pé Bí ẹkún apọkọjẹ ni.
Bí ẹkún apọkọjẹ.
Bá a ti ń gé wọn lọ́wọ́ báyìí Èmi ò pé iṣẹ́ tí wọ́n ń ṣe ò dá o, àìgbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀.
ni wọ́n ń bọ̀ ká.
Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé bá a bá rán ọmọ ní iṣẹ́ ẹrú, àmọ́ fi tọmọ jẹ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, iṣẹ́ wọn tí wọ́n ń ṣe yìí, bó lẹ́yìn ṣe rí sí? Ká mú láti bẹ̀.
Ẹ ṣeun, atọ́kùn. Ẹ lóòótọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn wípé tá a bá rán ọmọ níṣẹ́ ẹrú, ó yẹ kí ó fi tọmọ jẹ. Then ní gbogbo nǹkan tí èèyàn bá, tí ẹ̀dá bá ń ṣe nílé ayé, a gbúdọ̀ máa apply nǹkan táwọn olóyìnbó pè ní wisdom.
Ọgbọ́n.
Ìyẹn ọgbọ́n. Ó dàbí ẹni wípé tẹ́ bá wò ó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan wípé SARS tẹ́lẹ̀, wọn ò fi F sí ẹ̀yìn orúkọ yẹn. Ó dàbí pé ìgbà tó tí ìjọba àpapọ̀ rí wípé àwọn people wọ̀nyí tá à ń pè ní SARS, wọ́n dàbí pé wọ́n ti fẹ́ máa kọjá boundary wọn díẹ̀díẹ̀.
Wọ́n máa kọjá àyè wọn.
Wọ́n ti fẹ́ ń kọjá àyè wọn. Òun ló jẹ́ kí ìjọba sọ pé federal SARS. So ní ìwòye tèmi, tá a bá fẹ́ parọ́ tan ara wa jẹ, ó dàbẹ́ ni pé ìkọjá àyè ó ti wọ iṣẹ́ yẹn díẹ̀díẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ní ìwòye tèmi, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn.
Tí a bá wà rí pé àfi bíi pé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọ mi gan, ó lè ní à bóyá ṣe ẹ̀dá lẹ̀ ni.
Láwọn ìgbà kan àti ẹ̀ à ń gbúrò wọn rárá.
Ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá.
Àti ẹ̀ ń gbúrò wọn rárá. Kí ni ẹ wá rò pé ó lè bí ìsọjí òjijì tá a bẹ̀rẹ̀ sí tó di pé
Obìnrin ìjẹkúmọ́lú.
Ẹ ṣe.
Yóò sáà nídìí alọ́lọ́pàá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣe àtọ́kùn.
Yóò sáà nídìí tán ìgbé wọn.
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tá a bá ní ká wo nǹkan tó farú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò jù wípé tá a bá fèèyàn so lórí síbì kan tí ó ní àwọn ọmọ lẹ́yìn, tó bá dàbẹ́ ni pé olórí yẹn fẹ́ ìrẹ̀wẹ̀sì fẹ́ dé bá olórí yẹn, àwọn ọmọ yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí kọjá àyè wọn. Ṣùgbọ́n tó lórí bá tètè call wọn tó ọ̀dà pé, "Ah, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kọ́ la rán yín," Wọ́n á lè tọwọ́ wọn bọ́ sọ.
Ẹ mọ́ kọjá.
But ó dàbẹ́ ni pé olórí tó wà ní ìkéyà àwọn SARS yẹn, ó dàbẹ́ ni pé wọ́n fẹ́ sùn díẹ̀. Ìyẹn ló fi dàbẹ́ ni pé àwọn yẹn, nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, àṣejù bẹ̀rẹ̀ sí wọ ọ̀rọ̀ wọn.
Ẹ n tí Bùkọ́lá tiẹ̀ ń gbìyànjú àti sọ ni pé ṣe rí níbi ọdún mélòó kan sẹ́yìn, kò sí ní tí ń jẹ́ SARS.
Àti ẹ̀ ń gbúrò wọn.
Lẹ́yìn ọlọ́pàá. Ọlọ́pàá ńlá mọ̀. Àmọ́ ń bòyá lákàtà rí i pé ah, àwọn kan tó ti dé o, SARS wọ́n ń pè wọ́n.
Àmọ́ sójà. Lọ́tùn, lósì, lọ́tùn.
SARS wọ́n ń pè wọ́n. Ẹ n tí ń béèrè ni pé kí ni tẹ́ ẹ rò pé ó fà wọ́n yọ? Ṣé mọ̀ pé àwọn ìjọba máa ń ro nǹkan pé ẹja tó máa wọn kan ká mẹ́ka kan kábíyèsí nǹkan kan, kí lẹ rò pé ó mú wọn?
Ṣé bóyá wọ́n fi kún iṣẹ́ wọn ni o, àbí ó lófin kan tó dè wọ́n tẹ́lẹ̀ tó wá tú wọn lẹ̀?
Ṣé wọ́n fi kún iṣẹ́ wọn ni? àbí nítorí àwọn kan.
Ẹ ṣe rí, nǹkan tí mo sì ń sọ ni mo sì ń sọ. Ṣe rí, kì í ṣe wípé wọ́n tún fi kún iṣẹ́ wọn. Àwa ènìyàn a ní àṣejù lọ́wọ́. Àṣejù yẹn òun ló fà á tó dàbẹ́ ni pé wọ́n ń kọjá Àyè wọn.
àyè wọn.
Nígbà tí wọ́n dẹ̀ ń ṣe, ó dàbí ọmọ tá a ní sílé ni. Bóyá ó lọ iléèwé lénìí, ó mú pẹ́ńsù wá, òbí ẹ̀ fà á mọ́ra, kò bá wí. Nígbà tó bá dọjọ́ kejì, nǹkan tó ju pẹ́ńsù á tún mú wá sílé. So nígbà tí a ti rí wípé táwọn olórí tó wà ní charge SARS yẹn tó ti rí pé àwọn people wọ̀nyí, iṣẹ́ ta rán wọn kọ́ náà máa ń ṣe yìí, tó bá ṣe pé wọ́n ti tètè fà wọ́n padà ni, tó ti ta wọ́n lólobó pé, "Ah, nǹkan tẹ̀ ń ṣe yìí kì í ṣe nǹkan tá a rán yín nìyẹn," àwọn rí i pé wẹ́ nígbà tí wọ́n ti ṣe tí ò sí anybody tó béèrè lọ́wọ́ wọn, they want to go extra mile.
Wọ́n fẹ́ ṣe sí.
Wọ́n fẹ́ ṣe sí. Tó bá yẹ wọ́n ti ń checkmate wọn ni.
Bóyá àwọn nǹkan tó ń ṣe gan táwa ní ó yẹ kán bá wọn wí, bóyá ṣe náà tiẹ̀ yìn wọ́n.
Ohun tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Bóyá ṣe náà yìn wọ́n
Òun náà ni ọmọ tó lọ sílé ìwé, gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, tó pẹ́sù wá sílé tí bàbá àbíyá tó fọwọ́ ra lórí, kí lẹ́rù kó máa ṣe lọ́jọ́ kejì?
Yóò tún mú báírò ni.
Tọ́.
Ó máa graduate lọ bẹ́ẹ̀ yẹn ni.
Àlejò wa, tí a bá wá wo ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ SARS ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká wá mú ọ̀rọ̀ ìwà ìbàjẹ́, ìwà ipá ní orílẹ̀-èdè yìí. Ṣé kí ni tá bá tiẹ̀ ní pé òkè wá gbé ìwà ipá gbélérí òṣùwọ̀n 10 ní orílẹ̀-èdè yìí, mélòó lẹ rò pa kó nínú 10?
Ah, tá bá ní ká wò ó, ó dàbí pé tó bá ní ìwòye tèmi, á fẹ́ súnmọ́ 85%.
Ìyẹn ni pé bóyá bíi 8 lé nínú 10.
Bẹ́ẹ̀ ni, àtọkùn, bẹ́ẹ̀ ni.
Tọ̀, pẹ̀lú òdiwọ̀n tí ẹ fún àwọn ìwà jàgídíjàgan orílẹ̀-èdè yìí, ṣé ẹ wá rò pé a nílò ọwọ́ tó le bíi tàwọn SARS láti tọwọ́ jàgídíjàgan bọlẹ̀?
Bíi tàwọn SARS.
A ní ìdí ọwọ́ tó le. In tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ọwọ́ tó le. Ìjọba ló ní láti jókòó kán ronú wípé in tó ń ṣẹlẹ̀ yìí, kí ló fà á? Ìjọba gbọ́dọ̀ ronú. Tá a bá wò ó, irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ní àwọn ọmọ tó ti jáde yunifásitì márùn-ún lọ́wọ́, kò dẹ̀ ṣiṣẹ́. Àwọn olóyìnbó dẹ̀ ní an idle
Ọwọ́ tó bá dilẹ̀ lè
hand is a devil's workshop.
Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù wáṣẹ́ fún.
Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa wáṣẹ́ fún.
lè ránṣẹ́.
Àìríṣẹ́ṣe àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa tó jáde iléèwé for so many years tí ò ríṣẹ́, ó pẹ̀lú nǹkan tí ìwà ìbàjẹ́ wọ̀nyẹn fi gbilẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tá a bá dẹ̀ wo ìjọba, mi ò kì í ṣe pé mo dẹ́bi irú ìjọba o, ṣùgbọ́n ìjọba ò bójú tó kinní wọ̀nyí tó pàtàkì nípa pípèsè iṣẹ́ fún àwọn ọmọ wa tó jáde iléèwé. Òun ló dà bẹ́ẹ̀ ni wípé ìwà ìbàjẹ́ tó fi gbilẹ̀ káàkiri. Tá a bá wo àwọn tó hu ìbàjẹ́ wọ̀nyí, how many of them ta lè sọ pé yàtọ̀ sí àwọn tó ń kówó ìjọba, bóyá wọn kò jẹ ní àbò ń kó náà ni, ṣùgbọ́n nípa ìwà ìbàjẹ́ tó kù, àìní iṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ wa ní pàtàkì, because tá a bá sọ̀rọ̀ ìwà ìbàjẹ́ wọ̀nyí, ọwọ́ àwọn ọ̀dọ́ ló pọ̀ sí jù. Kí ló dẹ̀ fa àìríṣẹ́ ṣe?
Àlejò wa, èmi ò fi gbogbo ara gbà pọ̀ pé n tó fa ìwà àbàjẹ́ yìí ni àìníṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, atọ́kùn, mo gbọ́ yín.
Wọn ò jà yín yàn o.
Mo ń gbọ́ yín.
Àmọ́ wọn ò fi gbogbo ara gbàgbọ́ rẹ̀, torí èmi kàn tiẹ̀ rò pé bóyá ojú kòkòrò ni. Torí àìmọye ọ̀dọ́ ní oníṣẹ́ lọ tó jẹ́ pé hàn àwọn náà wá nǹkan ṣe, tí èsì ṣe ìwà jàgídíjàgan àbò ń jìbìtì tí wọ́n fi ń wá nǹkan ṣe.
Wọ́n fi ń wá.
Àìmọye ọ̀dọ́ tó jẹ́ pé bọ́n bá ti jáde lé ńlẹ̀ ní ọmọ yìí bíi márùn-ún ná jáde lé.
Yunifásitì ló jáde o, kì í ṣe college of education.
Wọn ṣáàjòkó wọn ṣáàjòkó ńlé lásán kẹ́ ẹ mọ̀ fún ọ lóúnjẹ. Wọ́n wá nǹkan jẹ, wọ́n wá nǹkan ṣe. Wọn wá rò pé àìníṣẹ́ lọ́wọ́ ó yẹ kó lè fa ìwà àbàjẹ́ àwọn
Atọ́kùn, àgbọ́dọ̀ parọ́ tó ra wa jẹ́. Àìní iṣẹ́ lọ́wọ́ pẹ̀lú nǹkan tó fà á. Tẹ́ bá wo àwọn tó gun ọ̀kadà níta láyòdè ní, ọ̀pọ̀lọpọ̀ ló jáde yunifásitì. Ó kì í gbà tó bá bóyá èlò, ọ̀pọ̀lọpọ̀ ló lọ gba machine san díẹ̀díẹ̀. Nígbà tó bá ọ̀kadà, nígbà tó bá ń ṣiṣẹ́ lọ, olówó orí adé, wọ́n gba, wọ́n náà gba ticket ilé wa, wọ́n náà gba ticket lóríṣiríṣi. Ẹ wá rí wípé iye tó ń pa lóòjọ́, iye tó ń kò ká nǹkan tó wà ńlẹ̀.
Kò ká n tó fẹ́ san.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti láya tó ti bímọ sílé. So understand? So everybody ló ń wọ́nà bó ṣe máa jẹ àbí ó ṣe máa mú. Ọ̀dọ́ kì í ṣe pé mo fi ara mọ́ àwọn ìwà ìbàjẹ́ wọ̀nyẹn, but èmi sọ wípé ara nǹkan tó fa irú ìwà ìbàjẹ́ wọ̀nyí ni àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ wa tí ìjọba ò dẹ̀ bójútó wọn dáadáa, because tá a bá wo ojúṣe ìjọba gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, ìjọba ní láti pèsè iṣẹ́ tó ń tà iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tó jáde léèwé àtàwọn ọ̀dọ́ wa. Tíṣẹ́ bá wà fún wọn, ẹ rí i pé ìwà ìbàjẹ́ wọ̀nyí á dínkù. Bọ̀ láì ṣe iṣẹ́, láì fún wọn ní iṣẹ́, ẹ rí i pé ìwà ìbàjẹ́ yẹn á túbọ̀ máa gbilẹ̀ sí i.
Tó tí a bá wá ní ká yàwó àìníṣẹ́ yìí díẹ̀, ṣé ẹ̀yin ò wòye pé láti bí àwọn ọdún bíi mélòó kan sí ibi tí a wà yìí, iye àwọn ọ̀dọ́ tó lọ sílé ìwé ó ti pọ̀ ju ti ìgbà kan rí?
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Irú ìpèsè wo lẹ rò pé ìjọba lè ṣe tó lè ka ojú, torí ta bá ń wòye ní ilé ìwé kan ṣoṣo, iye ọmọ tó ń jáde nílé ìwé kan ní ẹ̀ka kọ̀ọ̀kan, a máa ka ẹgbẹẹgbẹ̀rún ilé ìwé bẹ́ẹ̀ ni ilé ìwé sì ń pọ̀ sí lójoojúmọ́. Aládàáni ọdọọdún báyìí níta aládàáni méjì mẹ́ta tó ń gun orí àwọn tó wà nílẹ̀. Àwa rí pé iye ọmọléèwé tí ó ń kẹ́kọ̀ọ́ jáde àwọn iléèwé gíga wọ̀nyí, tó bá ti dípa ń ka nǹkan tó súnmọ́ àti ń ka ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, irú ìpèsè wo lẹ rò pé ìjọba lè dá nìkan ṣe tó lè bójútó gbogbo irú àwọn ọ̀dọ́ báwọn yìí?
Ṣe é rí ìjọba, gẹ́gẹ́ bí ìwòye tèmi, ìjọba ò lè dá nìkan ṣe kinní yẹn. Àwọn kan wà láwùjọ wa tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún, tó yẹ kán dìde ìrànlọ́wọ́ fún ìjọba láti rí i pé wọ́n fún àwọn ọmọ wa ní iṣẹ́. Ṣùgbọ́n tá a bá wo lọ́dọ̀ ìjọba, ẹ rí i pé, ẹ jẹ́ ká wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ Ondo State. Nígbà ayé àwọn bàbá Adékúnlé Ajásin, oríṣiríṣi iléeṣẹ́ ló wà ní Ondo State, bọ̀ láyé òde ní gbogbo àwọn iléeṣẹ́ wọn yẹn, wọ́n ti dẹnu kọlẹ̀. So tíjọba bá lè gbìyànjú at the local government level, at the state level, at the federal level, àwọn iléeṣẹ́ wa tó dẹnu kọlẹ̀ wọ̀nyẹn, Kó gbé dìde.
Wọ́n gbé dìde.
At the local government level, ó ní iye tí wọ́n gbà síṣẹ́. At the state level, ó ní iye tí wọ́n gbà síṣẹ́. At the federal level, ó ní iye tí wọ́n gbà síṣẹ́. Ẹ ṣe pé tó máa ń ṣe kíní ẹ̀ nípele nípele bẹ́ẹ̀ yẹn, pẹ̀lú àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọ̀là fún tó tún dá iléeṣẹ́ lóríṣiríṣi kó bẹ̀ sí gba àwọn yẹn wá, ẹ rí i pé ìwà àbàjẹ́ wọn yẹn á bẹ̀rẹ̀ sí dínkù, á bẹ̀rẹ̀ sí lọ sísàlẹ̀.
Sílẹ̀. Ẹ ṣe gan, ọ̀rọ̀ yín ó ń yé wa sí.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kí a jọ gbé eléyìí yẹ̀ wò. Tí ìjọba bá ń dá iléeṣẹ́ sílẹ̀ àbí àwọn ìwọ̀nba iléeṣẹ́ díẹ̀ tá a tiẹ̀ ní, ẹ ṣàkíyèsí pé àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ pé bí iná bá ti kú, eérú ara wọn náà fi ń bojú. Bí bàbá bá ti fẹ́ kúrò, yóò fọmọ sí i. Bí ìyá bá ti ń lọ, yóò fọmọ sí i. Ẹni tí ò lọ́mọ yóò lọ mú bàtàn ẹ̀, yóò fi sí i.
Àwa là á ṣe.
Ìyẹn ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì, àwọn tí wọ́n á mú ọjọ́ orí wọn tí wọ́n á yí ọdún tó yẹ kán ti kúrò lẹ́nu iṣẹ́, tí wọ́n á wá jókòó síbẹ̀ tí wọ́n ò kúrò.
Wọ́n yí kalẹ̀. Wọ́n láwọn ò dàgbà dé.
Irú ẹni náà gan náà fúnra ẹ̀ ó lè lọ́mọ sílé tí ò tí ráyè wọ̀. Kí ni ẹ̀rí sí àwọn irú ìwà? Torí ìjọba kọ́ ló tún ni mo rò pé ó tún fa eléyìí.
Ẹ ṣe rí ẹ, nǹkan tèmi lè sọ sí yẹn ni pé, one, mo jẹ́ gẹ́gẹ́ bí olùkọ́, mo ti ṣiṣẹ́ for 35 years ní iléèwé secondary school. Nígbà tí mo mandatory year is 35 years in service
Ìyẹn ni
ọdún tó yẹ kẹ́ ẹ lò.
Tó yẹ kí n lò.
Ọdún 35.
35. Nígbà tí mo wá tó pé, mo ní mi ò ṣe mọ́, mo gbéwèé, mo kọ́ sí ìjọba pé mo ti fẹ́ kúrò ní ẹnu iṣẹ́.
Pé káwọn ọmọ máa ṣe yòókù.
Ìgbà tí mo débẹ̀, Wọ́n ní à ó ti kò tí ì yẹ kó kúrò pé ìgbà mo ní iye tí ọdún tí mo bá ìjọba tí mo fọwọ́ sí ìwé Ó ti pé.
Dábàá, tá a jọ pinnu.
Tí mo bá fẹ́ lò kọjá ọdún yẹn, àṣejù.
Kíjọba ó pè yín.
Mo dẹ̀ gbé ìwé kalẹ̀, mo dẹ̀ kúrò. Láti 2016 mo ti fi iṣẹ́ ìjọba sílẹ̀, mo dẹ̀ dúpẹ́ lẹ́ni. So ìjọba tó bá ṣe pé wọ́n lè ní correct data, ìgbà tí òṣìṣẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́, kò sí ọ́fíìsì tí wàá dé nísìnyí tẹ̀ ní rí sets of computer. Kí lè à ń fi kíní wọ̀nyẹn ṣe? If this information tá a kó sínú computer, ìwọ tó the day one tó bá ti bẹ̀rẹ̀ ṣẹ́, ká ti feed the computer. Nígbà tó bá dẹ̀ tó time, automatically it's garbage in, garbage out. Nǹkan tó bá gbé sínú computer ní computer gbé jáde.
Òun náà ni ó gbé jáde.
So tó bá ṣe pé a ní correct data of everybody, ẹ rí wípé the idea pé ó ti yẹ kó kúrò níṣẹ́, ó kúrò ńbẹ̀, ó lọ ń yíwèé, ìyẹn ò ní ṣẹlẹ̀.
Bí ọ̀rọ̀ yín bá yé mi, ó fẹ́ pa mí lẹ́rìn díẹ̀. Ńgbà tẹ́ ẹ lọ bẹ̀ láti sọ fún wọn pé àkókò ti pé, Wọ́n wá sọ fún yín pé kí ló dé tẹ́ ń lọ?
pé mo ti lo 35 years. Kí ló dé mo pé mo ti yọ pé kò tí ì yẹ kí n kúrò mọ́ ní àṣejù lókun.
Ìyẹn ni pé kò sí àkọsílẹ̀.
Kò sí àkọsílẹ̀ tó jingiri lọ́dọ̀ ìjọba. Kò dẹ̀ yẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyẹn ni pé tí a bá wò lọ wò bọ̀ náà, gbogbo ẹbí wọ̀nyí, kò sí bí a ṣe lè tọ́ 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 ọ̀dọ̀ ìjọba.
Ọ̀dọ̀ ìjọba ni. Ẹni tó ní ọmọ tó bí ọmọ mẹ́ta mẹ́rin tí ò ní record ẹ̀, ṣé ọmọ ló yẹ ká bú ni àbí bàbá náà? Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ yẹn.
Bàbá ló lẹ̀bi.
Bàbá ló lẹ̀bi náà.
Tí ọmọ kọ wọn.
Tẹ́ bá mọ correct data ọmọ, tọmọ bá dọ̀dẹ̀ sọ pé ìgbà báyìí ni daddy mi, ìgbà wo lẹ bí mi? Bàbá yẹn ó yẹ kó lè sọ pé ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí.
Ìgbà báyìí ni mo bí ẹ.
But nígbà tí bàbá ò bá ti ní
Tí ò mọ̀.
Tí ò lákọọ́lẹ̀.
information, tí ò ti ní correct data, tí ò lákọọ́lẹ̀, then the whole thing will go like that.
Àlejò wa, ẹ ṣeun, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣe, àtọkùn.
Bukola ń lòún yà tiẹ̀ lòún tiẹ̀ yà kúrò níbi ọ̀rọ̀ Ẹ jẹ́ kí mi wá padà sí ọ̀rọ̀ oníSARS.
ọ̀rọ̀ oníSARS dé.
Tó ń tẹ́ wí ni pé ìwà àbàjẹ́ yìí tó gbilẹ̀ láàrin àwọn ọmọ, àwọn ọ̀dọ́ wa yìí, àìníṣẹ́ lọ́wọ́ ni. Àgbà pé àìníṣẹ́ ni ó sì gbilẹ̀, ṣùgbọ́n ọ̀bẹ wa ti wá gé ọmọ lọ́wọ́ tán báyìí, ọmọ ọwọ́ ọmọ rèé ní tẹpọ́n.
Ẹ̀jẹ̀, Ìpọ́n.
Ẹ̀ẹ́, ìpọ́n rèé. Ṣé ẹ wá rò pé, ẹ mọ̀ pé tí nǹkan bá ti bàjẹ́, àtúnṣe lèèyàn mọ̀ wá?
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rò pé SARS tíjọba gbé jáde pé ẹ mọ̀ báwọn ọmọ aláìgbọrọ̀ yìí wí, àgbà o, pé àwa la jẹ̀bi, àmọ́ a sì ti bá wọn wí pé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, wọn gbọ́. Ṣé wá rò pé SARS tán gbé jáde yìí pé ó yá, ẹ mọ̀ bá wọn wí, ṣé ẹ rò pé ó tọ̀nà àbí ó tọ̀nà?
Ẹ ẹ ah, mi ò lè sọ pé kò tọ̀nà. So understand, ìtò jẹ́ sọ pé mi ò lè sọ pé kò tọ̀nà ni pé is mi ò mọ bí mo ṣe lè sọ lóyìnbó. Àwọn ìjọba gbé wọn kalẹ̀ láti máa correct àwọn àṣìṣe.
Yorùbá.
Láti máa ṣàtúnṣe.
Láti máa ṣe àtúnṣe ni. Ó kàn jẹ́ wípé àṣejù tó wá wọ ọ̀rọ̀ àwọn èèyàn wa yẹn, òun ló bà nǹkan jẹ́.
Ìyẹn ni pé ìṣẹ̀dálẹ̀ SARS gangan dáa.
Tó
Bẹ́ẹ̀ ni, ó dáa.
Ìṣẹ̀dálẹ̀ dáa.
Ó dáa, ó dáa.
Ṣùgbọ́n ọwọ́ wa lọ́wọ́ àwọn èèyàn aláṣejù nínú.
Ó wá bó ṣe yẹ kó bó ṣe rí jẹ́ ni.
Ẹ ṣeun. Ibi mọ̀ wá ń lọ gan-an nù. Tá a bá wò dáadáa, ẹ̀yin gẹ́gẹ́ bí comrade, kí ni àwọn àṣejù tó ń wọnú àrọ̀ wọn?
tó wọnú ọ̀rọ̀ wọn?
Àṣejù tó wọnú ọ̀rọ̀ wọn ni pé kí there was a time ọmọ mi dé láti Àbújá, ó gbé kí náà pé iPad, ó gbé dání, ó fẹ́ lọ sí ìkànnú àwọn iléeṣẹ́ tó ti ó fẹ́ lọ gbowó. Àgbà tó kàn déédéé mu lójú ọ̀nà pé kó produce receipt laptop Ọmọ mi wá béèrè lọ́wọ́ pé sáré ni tó ti wá fẹjọ́ sùn pé iPad ń sọnù lẹ́wọ́ fi ń challenge ń.
tó gbé lọ.
Ìgbà tó dé ya, mo dẹ̀ lọ bá wọn pé ah, ṣé èèyàn tún gbọ́dọ̀ ní kó gbé kíní ẹ̀ dání?
Láti ẹ̀ mọ kó receipt gbogbo tá a bá gbé.
Ṣé gbogbo ibi tó bá ti lọ bá máa kó receipt dání?
Dání.
It's not right, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe pé ààrẹ tó ti wá fẹjọ́ sùn pé ẹni tó lọ yẹ o, iPad ń sọnù o, mo suspect ẹni báyìí, ìgbà ńlẹ̀ lè dádúró lójú ọ̀nà kẹ́ béèrè. But without that, you are not right, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. So ara nǹkan tó ń ṣe tí ò bọ́ sí Bẹ́ẹ̀ ni.
Ara wọn tí wọ́n ń ṣe tí ò bọ́ sí. Torí tí igbákejì ààrẹ wa, ara tó bínú sí náà nù pé kákan mú ni ká kíyàn mọ́lẹ̀ lójú títì, Àmọ́ gba létí gbà ó yá, agídí ni ẹ wọlé.
It's not right. That is abuse of fundamental human right nìyẹn. It's an abuse, it's an abysmal development tí ò yẹ ká gbarú ẹ̀ láàyè.
Wọ́n fọwọ́ padà wa lójú.
Ìyẹn ni wípé wọ́n yẹpẹrẹ àwọn nǹkan táwọn èèyàn fi jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ wọ́n tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn lójú.
Mọ́lẹ̀.
Nǹkan tẹ́ àdẹ̀ ń jà fún ẹ pé it is not right, you cannot do that.
Ẹ àlejò wa, Èmi tún wá rò pé Tí n bá pé laptop tí ń bẹ lọ́wọ́ yín, ẹ mú receipt rẹ̀ wá, yóò bá mọ̀ pé ọ̀rọ̀ àmọ́ yóò bì lápò, ọ̀rọ̀ sì rèé.
Ẹ ṣe, àtọ́kùn.
Yóò sì ó tún lè yọ̀dà.
Àmọ́ yọ̀dà náà lápò. Àmọ́ bọ́lọ́pàá bá pàdé mi àbí SARS pàdé mi tó ní, "Ah, ẹ Táíwò, laptop ọwọ́ rẹ̀, receipt rẹ̀ ńkọ́?" N ò rò pé ó yẹ kí n bá wọn fagídí kí n ní, "Ah, ẹ mọ̀ gbọ́ o, ó yẹ kí n ní tẹ́ ẹ bá wo receipt kìíní, bóyá ẹ bá mi délé Kẹ́ ẹ wá gbà.
Àjọ délé. Àbí kẹ́ ẹ dúró ń bí kémi lọ lé padà wá.
àbí kẹ́ ẹ dúró bí kémi ò lọ lé. Àmọ́ ń gbà wọn bá ní laptop, receipt rẹ̀ ńkọ́, wọ́n á ní, àá, ṣe nǹkan ọmọ ṣe yín, laptop bó ní ṣe àwọn ọmọ gbé receipt kiri? Ṣe mọ̀ pé yìí náà lè bí àwọn SARS inú.
Ẹ gẹ́gẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, sẹ́mọ̀ ọdún èlé tó bá tí n bá gbé dání pé ó ní ohun tó da, ó máa ń ṣe kí ni, ó máa ń yọ bìlákò. Gẹ́gẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan bá ẹ alàgbà kíní tẹ́ ẹ gbé dání, ẹ ṣé mo lè rí receipt ẹ̀? Tó bá fi ohun pẹ̀lẹ́ béèrè.
Àwọn ti fìjà gbé wá.
Àwọn ti fìjà gbé.
Ọmọ náà gbúdọ̀ gbójú agan yín.
Ó gbúdọ̀ gbójú àgàn.
Tó bá tutù jù, wọ́n lò mú mi.
tó bá tutù jù, So nǹkan tó fà á nìyẹn. Then tẹ́ bá wẹ̀ rí i pé àmúwa tẹ́lẹ̀, inú wọn ò dùn, inú wọn ò dùn the same nǹkan táwọn olóyìnbó pè ní transfer of aggression nìyẹn.
Àwọn ọmọ tára kan.
Ok, ọmọ tó ti jáde for almost 10 years now tí ò níṣẹ́ lọ́wọ́, bóyá bàbá ẹ̀ ó yáwó ti lọ ra kíní yẹn kó bá lè máa mọ nǹkan tó ń lọ láàrin ìlú.
Wá ra laptop
Ó tún lọ challenge ẹ̀ lójú ọ̀nà pé, "Where's your receipt? Lọ mú receipt ẹ wá. Tó bá mú receipt wá, mi ò ní gbé fún ẹ." Ọ̀rọ̀ tí mo sọ pé mú ọmọ mi, wọ́n gbé dé station ọjọ́ yẹn. Why must that happen? So ohun tó da, ó máa yọ bìlà. Approach àwọn SARS yẹn, ó pẹ̀lú nǹkan tó ń bí àwọn boys wa nínú.
Tó ẹ bí ọ̀rọ̀ ní SARS ṣe wá dé yìí, ṣé ẹ rò pé àwọn ọlọ́pàá SARS, ṣé àwọn nǹkan kò ní gbé wọn kọlu ra báyìí?
Kò sí
Àbí iṣẹ́ wọn wọra ni?
Kò, iṣẹ́ wọn ó wọra díẹ̀ ná, because wọ́n gbọ́dọ̀ wà fún ààbò, ààbò náà wà fún Gbogbo wọn pátápátá, ààbò náà wà fún kán dáàbò bo ọmọ Nàìjíríà.
gbogbo wọn.
Everybody tó bá ti ń gbé Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ dáàbò bò wọn. So kò sígbà tí iṣẹ́ SARS o, all security agencies, iṣẹ́ wọn àti àwọn olóògbé pè ní wà interwoven.
Àwọn aláàbò, àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo.
Yes, iṣẹ́ wọn wọra.
Iṣẹ́ wọn wọra.
Ó wọra.
Ẹ àmọ́ bí ó ṣe wá di pé ariwo àwọn SARS SARS ni à ń gbọ́ káàkiri, ṣé kò lè jẹ́ pé bóyá àwọn ọlọ́pàá wò pé ṣáwọn ilé ìfẹ́ gba ẹ̀mọ̀ bí ọ̀rọ̀ orogún méjì nípa àwọn ilé ìmọ̀ fẹ́ lé ẹ̀fọ́ wa láwo, táwọn wá ń kóná sẹ́yẹ sí ní wọn nídìí pa tán bá ti lé wọn ní nílẹ̀, káyè ò lè gba àwọn ọlọ́pàá, torí kì í ṣàìṣe pé àwọn ọlọ́pàá náà láṣejù tiwọn
Àwọn fẹ́ gbọ́ pọ̀. Àwọn wá ń àwọn wá ń kóná sí ìdí rẹ̀ ẹ lé wọn.
ọ̀gá àwọn ọlọ́pàá yẹn là á bẹ̀.
lọ́wọ́.
Wọ́n gbọ́dọ̀ máa fún àtọ̀gá ọlọ́pàá o, àtọ̀gá àwọn SARS o, wọ́n gbọ́dọ̀ máa fún àwọn ọmọ wọn ní proper orientation.
Ìyẹn ni pé kán máa fún ẹ̀kọ́ tó péye kán tó rán wọn jáde.
ẹ̀kọ́ tó péye lóòrèkóòrè, so that at any point in time, everybody á mọ ayé ẹ̀, everybody á mọ ibi tó yẹ kó ń ṣiṣẹ́ dé àti ibi tó yẹ kó ń má ṣiṣẹ́ dé.
Ọ̀dà, àlejò wa, tá a bá wò dáadáa, ó ti tó bí ọdún mélòó kan tí wọ́n ti dá SARS lẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, àtìgbà wọn ti dálẹ̀ tí wọ́n ti ń ṣiṣẹ́ gbé laptop rẹ wá, gbé kinní kan wá, wọnú ọkọ̀ pẹ̀lú agídí, àṣeyọrí wo lẹ́yìn gẹ́gẹ́ bí ẹnìkan lè kà pé ah,
Mú fóònù wá. Lẹ́kàn lè rò pé àbí rárá náà ni wọn kàn dá rárá ni.
pé tẹ̀gàn ni àwọn SARS ti ṣàṣeyọrí, àbí gẹ́gẹ́ bí tí Bùkọ́lá.
Ẹ sẹ́ẹ̀rí, níwòye tèmi, atọ́kùn, èmi ò rí àṣeyọrí tí wọ́n ṣe. Kàkà kẹ́wé àgbọ̀nrọ̀ ni ló túbọ̀ ń lé sí, because issue bí tó yẹ kó ti approach issue, the issue unemployment of unemployment, mo continue àti máa tẹnu mọ́.
Ọ̀rọ̀ àìníṣẹ́.
Àwọn olóyìnbó ní a hungry man is an angry man. Ẹni tẹ́bi ń pa tó ní tó sọ pé kó gbé
Ajá tẹ́bi ń pa kò lè ríyàn kó yọ̀rù.
Kò possible.
Kò lè yọ̀rù.
So kò sí àṣeyọrí kankan tí wọ́n ṣe, bí kò ṣe wípé tó bá ṣe pé bí òfin ti gbé kalẹ̀ náà tẹ̀lé ni, a lè sọ pé wọ́n ṣe àṣeyọrí. Ṣùgbọ́n kì í ṣe bó òfin ṣe gbé kalẹ̀. Ìwà mi ò máa bí mo ṣe lè pé wọ́n ti ṣe iṣẹ́ yẹn Tinú mi lèmi ó ṣe.
Tinú mi lèmi ó ṣe.
And kí ló dẹ̀ fa? Ìfẹ́ owó olúba gbogbo ẹ̀jẹ̀. Ìfẹ́ owó. Bó gbé exhibit lọ nísìnyí, tó gbé sínú mọ́tò, bóyá tó bá dé kíní kan tó ní driver, "Wetin you carry?" Tó bá ti ṣe ọmọ Nàìjíríà, máa lọ ni. So ìfẹ́ owó ó pẹ̀lú nǹkan tó bá gbogbo nǹkan jẹ́. Iṣẹ́ tí òfin rí lè rán wọn tó yẹ kán ṣe, ó dàbí pé wọn ò ṣe. Ó pẹ̀lú nǹkan tí ó dàbẹ́ ni pé àṣeyọrí kankan kò sí ní gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ìyẹn ni pé gbogbo ìhàlẹ̀ ìhàlẹ̀ wọ̀nyí náà, Bàbá rẹ̀ ní tán mú pé ó da ẹ̀rọ tó gbé lọ́wọ́, receipt ẹ̀ kìíní kan, bó bá fún wọn lábúrò receipt àbẹ́gbọ́n receipt,
Ó níbi wọn
Ìyẹn ti tán.
wọ́n lè ní kó máa
Wọ́n ti parí ẹjọ́.
Receipt póríṣiríṣi.
Receipt póríṣiríṣi, òun náà ni ẹni tó dé bóyá road block ló dé, tó ní "Where's your driving license?" Tó ti fi receipt kan sínú driving license, ó ti settle ọ̀rọ̀.
Ó dà, bàbá wa, lára àṣeyọrí tèmi rí páwọn SARS ṣe tí mò ń wò ni pé àwọn ọmọ wa kan wà tó jẹ́ pé ìwọ̀kuwọ̀ wọn pọ̀ láwọn ọkùnrin. Àwọn kan náà sì wà tó jẹ́ pé irun tí wọ́n ṣe sórí, Èyí ó kọ́kọ́ wò ó lọ́ọ̀kan pé ṣé ara ọmọ ìyá Ṣé ara ìyá?
Bí irun wèrè. Ṣọmọ rẹ̀ àbí?
Ṣùgbọ́n gbà wọn ti dá SARS sílẹ̀ báyìí, mo rí i pé ó dínkù díẹ̀ láàrin ìgboro. Ṣàṣeyọrí ṣe ẹ̀yìn òru.
Ọ̀rọ̀ Yorùbá pé ìrínisí ní ìṣeni lọ́jọ́.
Ó ní
Àwọn ọmọ tó yí ìrísí wọn ò fẹ́ jọ tọmọlúàbí.
Ṣé ẹ̀rí kan SARS kan ni.
Tó bá fẹ́ múra kúrò lé, wọn á tún wò pé kó mọ̀ di pé wọ́n á kẹrin àwọn mérò.
Àtọkùn, èmi ò rí pé ó dínkù. Èmi ò tẹ̀ rí pé ó dínkù. Ó dàbẹ́ ni pé kí ni ìwà ìbàjẹ́ yẹn ó túbọ̀ ń pọ̀ sí.
Ó tún pọ̀ sí ni. Nígbà wọ́n ti mọ̀
Kí ló dẹ̀ fà á? There are three major institutions ní ìwòye tèmi tó yẹ kí n dẹ́bi fún, ẹ̀ka mẹ́ta tó yẹ kí n dẹ́bi fún.
àwọn ẹ̀ka mẹ́ta.
One, religious organizations. Tí bá sọ pé religious, àwọn ẹlẹ́sìn, iṣẹ́ tó yẹ kán ṣe nípa morals, ẹ̀kọ́, wọ́n ti deviate from there.
ẹlẹ́sìn. ẹ̀kọ́, Wọ́n ti yà kúrò lórí ẹ̀.
Wọ́n ti yà kúrò lójú ọ̀nà, because go to so many churches now, wàhálà àwọn boys tá à ń sọ wọ̀nyí.
Ẹ bá wa máa fi Yorùbá sí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tí mo tiẹ̀ fẹ́ sọ nu pé bàbá, ẹ dákun, ṣe rí Bùkọ́lá òun gbé èbó ń tiẹ̀, àmọ́ ṣe rí mi ẹ rí pé mò ń wẹnu.
Ọlọ́mọ jẹ́ Èèwọ̀ mi èèwọ̀ mi lè dé
Ẹ má bínú, atọ́kùn.
Gbé èbó dáadáa ń tiẹ̀.
òyìnbó.
So ẹ rí i pé àwọn ilé ìjọsìn wọn yẹn, nǹkan tó yẹ kó máa tẹnu mọ́ nípa ìhùwàsí àwọn ọmọ wa, àwọn tó ń lọ sí church, wọn ò yà síbẹ̀ yẹn mọ́. Ọ̀rọ̀ sanwó tithe àbí kí wọ́n ti ń pè é, ọ̀rọ̀ igbá kan àwò kan, òun náà tẹnu mọ́. That's the first point. Tó bá ṣe pé àwọn religious organizations, àwọn ilé ìjọsìn tó ń tẹnumọ́ ìwọ̀kuwọ̀, orí fi orun sílẹ̀, orí ti tó bá yẹ pé wọ́n ń tẹnumọ́, ẹ rí i pé ìwà àbàjẹ́ á máa dínkù.
àwọn ẹ̀sìn, àwọn ìjọ, Àdínkù.
But unfortunately, go to this any of these churches, ẹ rí àwọn obìnrin bó ṣe wọṣọ, ẹ rí àwọn ọkùnrin bó ṣe wọṣọ, ẹ rí àwọn ọkùnrin bó ṣe fi irun sílẹ̀. I understand? Ẹ lọ síbẹ̀. Then another one, ọ̀dọ̀ àwọn parent, Àwọn òbí, iṣẹ́ tí ó yẹ kí àwọn òbí ṣe nípa ìtọ́sọ́nà àwọn ọmọ because of ohun tá a ó jẹ, ohun tá a ó mu, kò sí òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí ò ráàyè fún ọmọ mọ́.
òbí. àwọn ọmọ wọn. nítorí nǹkan tó máa jẹ,
Òbí míì, kó tó di aago 5, ó ti jí kúrò nílé. Bàbá ti gba bí tiẹ̀ lọ, ìyá ti gba bí tiẹ̀ lọ, Kò sáàyè láti bójútó àwọn ọmọ.
tiẹ̀. Àwọn ọmọ.
Then broken homes láwùjọ wa, ó wá pọ̀ yanturu.
Àwọn ìdílé.
Ọmọ wà lọ́tọ̀, àmì ìyá wà lọ́tọ̀, bàbá wà lọ́tọ̀.
Pọ́tà.
So ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn tó jẹ́ kó gbilẹ̀ sí.
Kó pọ̀ sí.
Then the third one is Ìkẹta,
ìkẹta.
Ìkẹta.
òun ni àwọn ilé ìwé wa. Gbogbo morals, àwọn Ẹ̀kọ́ tó yẹ ká máa kọ́ àwọn ọmọ nípa bá ṣe ń wọṣọ, bá ṣe ń gérun àsọmọ́dá.
ẹ̀kọ́. Ẹ̀kọ́ ìwà ọmọlúàbí.
Ayé àtijọ́, nígbà táwa wà ní ilé ìwé kékeré, ilé ìwé primary school, tó bá dé school, wọ́n á wo èékán, wọ́n á wo eyín, Wọ́n á wo irun ẹ, wọ́n á wo aṣọ ẹ, wọ́n á wo bàtà tó and some other things like that.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀. Èékánná, bẹ́ẹ̀ wọ́n á wo eyín wa.
Ẹ jẹ́ ká béèrè lọ, how many ilé ìwé tó ń ṣe bẹ́ẹ̀ láyé òde òní?
Àwọn ilé ìwé mélòó?
So nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa today,
Ayé ti yí.
lónìí,
ó jẹ́ as a result of nǹkan tó ń ṣẹlẹ̀ nílé.
Àbájáde àwọn ìkùnà àwọn òbí.
àbájáde ẹ̀kọ́ tí àwọn ọmọ ò ní láti ilé wá, láti ilé ìjọsìn wá, láti ilé ìwé wá, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí society wa rí bó ṣe rí lẹ́nu.
Tó, ẹ ṣeun àlejò wa. Tá a bá ní ká máa sọ lọ báyìí, ilẹ̀ oṣù ẹ já wa rò báyìí. Àwọn ẹ̀yin ẹ ṣe ní méjì báyìí, ẹ gbà wá Aráàlú, ẹ gbà wá mọ̀ràn torí àkókò wa, ọjọ́ tí ń lọ.
ará ìlú.
Kẹ́ tún wá gba ìjọba náà nímọ̀ràn, ẹ tún wá gba SARS náà, kẹ́ tún wá gbà wọ́n mọ̀ràn pé báyìí là á ṣe o.
Ó tiẹ̀ dàbíi pé igbákejì ààrẹ ó ti sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn onísàsídé tó tọwọ́ ọmọ wọn bọ aṣọ díẹ̀.
tó fi yẹ. Kojú àgàn.
Ẹ ṣe. Nípa ti ará ìlú, abẹ àwọn èèyàn wa àti bàbá àti ìyá, ẹ jẹ́ ká ní time fún, ká ní àkókò fún àwọn ọmọ wa. Tẹ́ bá wò láyé àtijọ́, ẹ rí i pé bàbá àti ìyá á jókòó báyìí, tó bá dọwọ́ ìrọ̀lẹ́, a máa pa ìtàn lóríṣiríṣi fún àwọn ọmọ, ẹ̀kọ́ lóríṣiríṣi a máa fi kọ́ àwọn.
Àwọn ọmọ wa láyé òde òní, òbí mélòó ló ráàyè láti
Wọ́n ti gbé fóònù gan lọ́wọ́ ọmọ. Wọ́n bá ti gbé
Ọmọ kékeré mi wàá rí iPad, wàá rí oríṣiríṣi.
Oní pàtàn fún wọn báwọn.
Ìtàn tí ẹni
Ibi ní church, ní ilé ìjọsìn lẹ́ẹ̀mí, ìwárí àwọn ọmọ wọn á gbé kínní, gbogbo ìwàásù tí pásọ̀ wàásù bọ́ sí tiwọn.
Wọn ò gbọ́.
So ẹ jẹ́ ká padà sí, mo gba àwọn òbí wa níyànjú kó jẹ́ ká padà sí ẹsẹ̀ àárọ̀ Nípa ti ẹ̀kọ́ tó yè koro Fún àwọn ọmọ wa.
nípa ti ẹ̀kọ́ ọmọ. fún àwọn ọmọ.
Ìyẹn ní tàwa Òbí.
òbí.
Ará ilé.
Dẹ́ nípa ti ìjọba, ìjọba náà lè ṣe ó láti ṣe ojúṣe tí òfin Nàìjíríà gbé kalẹ̀ pé ìjọba, ẹ gbọ́dọ̀ pèsè iṣẹ́ fún àwọn ọmọ wa.
Kọ́ wọn mọ́ bá dilẹ̀ kéṣù mọ́ lọ.
kó wọ́n má bàa dilẹ̀ torí àwọn ọmọ tá à ń sọ wọ̀nyí, àwọn ọ̀dọ́ wọ̀nyí, àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà.
Kéṣù mọ́ wáṣẹ́ fún wọn.
Wọ́n dẹ̀ ní tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kí lolódodo ló ṣe?
Kí lolódodo fẹ́ ṣe? Ẹ ṣe gan.
Abẹ́ ìjọba kan pèsè iṣẹ́ fún àwọn. Dẹ̀ nípa ti SARS, abẹ̀ wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ igbákejì ààrẹ àti ọ̀gá ọlọ́pàá yáúnyáú ní ìgbésẹ̀ tó ń gbé láti rí i pé
Ààrẹ wa.
Wọ́n gé wọn lọ́wọ́.
ọ̀rọ̀ àwọn SARS ó fẹ́ àbójútó. Abẹ̀ wọ́n. Àwọn Yorùbá gan sọ wípé tá a bá ràn yàn níṣẹ́ ẹrú, ẹ jẹ́ ká fi tọmọ jẹ.
kó fi tọmọ
Mo mọ̀ pé tí àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a bá parapọ̀, àwọn SARS o, ìjọba o,
àtòbí.
Ará ìlú o.
àwa òbí o, tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, ẹ rí i pé Nàìjíríà kò ní rí bó ṣe rí báyìí.
Ẹ ṣe gan, àlejò wa. Kódà ó dàbí pé ká kàn mọ́ sọ lọ ni, ká tiẹ̀ tún mọ́rọ̀ míì, ká tún bẹ̀rẹ̀ sí í jẹ lẹ́nu.
Ẹ ṣé, Ẹ ṣé.
Mo lérò pé tá a bá tún pè yín bóyá lọ́la gan báyìí, bí lẹ́gì kílẹ̀ ọ̀la mọ́ báyìí, ká ní à bàbá ẹ máa bọ̀, mo rò pé ẹ̀ tún wá.
Kò sígbà tẹ́ bá pè mí tí mi ò rẹ tí mi ò máa jẹ́ yín one two ni, mi ò níṣẹ́ mi.
Ẹ ṣé gan.
Sẹ́yìn pé mo sọ́dọ̀ ẹ̀kọ́, mo ní iṣẹ́ olùkọ́ ni mo ṣe for 35 years. So nípa sọ̀rọ̀sọ̀rọ̀ náà, èmi náà gbìyànjú nípa, so kò sígbà tẹ́ pè mí tí mi ò ready àti jẹ́ yín.
Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn wa nínú ilé, a lérò pé ẹ ti gbádùn àlejò wa. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni wọ́n, Comrade Délé Àkàdìgbò.
Àkárìgbò.
Àkárìgbò. Ẹ ṣé bàbá wa. A wá ní rí jù báyìí lọ ní abala ọ̀rọ̀ tó ń lọ. Nígbà tí àlejò wa tó máa ń di gbádàgbọ̀n wọn láti máa lọ, ẹ jẹ́ kí a lọ sókè lọ́hùn, ká lọ wo nǹkan tí a ní ní abala ìmọ̀ràn ìlera.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.